Gbogbo ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín káàkiri gbogbo ibi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀rọ̀ Ta lọ́lọ́run kò sọ̀rọ̀ Ta lọ́lọ́run tí wọ́n mú. Bàbá Fẹ́mi Fálànà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o láti lọ gba Ta lọ́lọ́run sílẹ̀ látìmọ́lé. Ọmọyẹlé Sowore òun náà dìde wípé dandan ni kí wọ́n gba Ta lọ́lọ́run lẹ̀. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ yẹn ti jẹ́, bó la ṣe rí information, bó ni ó ṣe gbogbo ẹ̀ ṣe jẹ́, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá ń pín ètò yìí, ẹ máa bá ń share ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde, oníkálukú ń sọ ọ̀pọ̀lọpọ̀ èrò ẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run wípé àwọn kan ní bí wọ́n ṣe mú Ta lọ́lọ́run yìí ẹ̀ wípé wàhálà ó ṣẹlẹ̀, pé ẹ̀ tá a bá kíyè sọ̀rọ̀ yìí, àfàìmọ̀ kó mọ́ dìjà ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá gbàgbé, a ṣe àwọn ètò kan náà sẹ́yìn ibi táwa ti ń sọ ń tiwa wípé ẹjẹ́ á ṣe kí ni, ẹjẹ́ á lòfẹ́ pẹ̀lú ara wa. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró, ẹ̀yin èèyàn, information yìí tó tẹ̀ wá lọ́wọ́ òun láti gbọ́ wípé bàbá Fẹ́mi Fálànà ti dìde o, wípé dandan ni kí àwọn ó dá sọ́rọ̀ Ta lọ́lọ́run. Ẹ̀yin èèyàn tẹ́ tí ń wọlé, tẹ́ tí ń darapọ̀ mọ́ mi, ẹ má bá mi pín ètò yìí kó go viral. Ṣe rí nǹkan kan tẹ́mi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni wípé ọ̀rọ̀ tó wà sensitive, tó jẹ́ pé táwọn tí wọ́n jẹ́ aláṣẹ, tí wọ́n jẹ́ ìjọba, tí wọn ò bá tètè gbégbèsè kí gbogbo nǹkan rí bó ṣe yẹ kó rí, bí ìgbà tí tension high ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ látìgbà tí ròyìn bí wọ́n ṣe mú Ta lọ́lọ́run yìí tó ti jáde. Àwọn kan sọ, wọ́n ní pé ah no, ìtẹ̀tọ́ ẹni lójúmọ́lẹ̀ ni wípé kinní kan. Àwọn kan ní ah, Ta lọ́lọ́run kò yẹ kí wọ́n mú un. Àwọn kan ní ah, ó yẹ kí wọ́n mú un. Àwọn kan ní kò yẹ kí wọ́n mú un. Àwọn kan ní wípé wọ́n kàn fẹ́ fìyà jẹ ni. Àwọn kan sọ pé kì í ṣe bẹ́ẹ̀, ó gbọ́ òótọ́ ló gbọ́ àwọn àáfàá, dandan ni kí. Mo kàbì kan nu Bíbélì, mo kàbì kan nu Bíbélì kí n tó wá sọ̀rọ̀ lórí. Ṣé rí ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wo ètò yìí, ẹ wò ó pẹ̀lú open mind o. Ẹ wò ó pẹ̀lú open mind, ẹ wò ó pẹ̀lú open mind. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, èmi máa ń polongo nǹkan kan. Tẹ́ bá ráwùjọ tó dúore tó dáa, tẹ́ bá ráwùjọ tí gbogbo nǹkan ń lọ déédéé bó ṣe yẹ kó máa lọ, ìfẹ́ mọ̀ wà ní àmọ̀ tọ́lọ́rẹ́ ara wa mọ̀ ni ló mọ̀ fi dà. Ibi tí ò bá ti sífẹ̀ẹ́, Ọlọ́run gbọ́, gbogbo nǹkan ó dojúrú ni. Látìgbà tí wọ́n ti mú Ta lọ́lọ́run tí wọ́n ti tì mọ́lé, olóríṣiríṣi àwọn èèyàn ti ń sọ ohun tó jẹ́ èrò ọkàn wọn lórí mímú tí wọ́n mú Ta lọ́lọ́run. Tẹ́ bá dẹ̀ rí fídíò táwọn àfáà tí wọ́n ṣe tí wọ́n fi ta, wọ́n ní kì í ṣe pé torí ọdún ìṣẹ̀ṣe tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ńlọrin ni wọ́n ṣe mú un. Ṣùgbọ́n àwọn èèyàn ń béèrè ìbéèrè kan wípé tẹ́ bá wò ó náà pé ó ṣe wá jẹ́rú àkókò yìí ni wọ́n mú un tí kì í bá ṣe torí ẹ̀, wípé Ta lọ́lọ́run ò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ sẹ́yìn tipẹ́tipẹ́. Èmi ò gbè lẹ́yìn anybody, torí ẹ̀ mo ṣe sọ pé ká wo ètò yìí with open mind. Ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ń sìn, information tó jẹ́ pàtó tí mo mú wá, mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé mo kàbì kan nu Bíbélì. Mo kà á. Ìgbà tí mo kà á, story yẹn wà ńbẹ̀ níbi tí wọ́n ní wọ́n ti mú obìnrin kan wá bá Jésù. Obìnrin yẹn, wọ́n ní àwọn mú ibi tó ti ń ṣàgbèrè lọ́wọ́lọ́wọ́ ni, gbogbo wọn ti kókúta dání, wọ́n fẹ́ sọ lókúta pa. Ó yá Jésù, ó rèé o, ibi tí wọ́n ti ń bá ṣe toto mẹ́lẹ́tò láti mú o, ibẹ̀ lọ́wọ́ wa ti tẹ̀. Ó yá, sọ̀ńtà ṣe báyìí, torí olùkọ́ni ló pera ẹ̀. Ó yá, sọ̀ńtà ṣe báyìí. Wọ́n ní Jésù wá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, according to the story yẹn. Ìgbà tí Jésù wá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, wọ́n ló wá bẹ̀rẹ̀ ń fọwọ́ kọ̀ nǹkan lẹ̀ báyìí, ń fọwọ́ kọ̀ nǹkan lẹ̀ báyìí. Ìgbà tí Jésù ó gbójú sókè, Ẹni ló bá sọ pé ẹni tí ò bá tí ì dẹ́ṣẹ̀ rí inú ẹ̀yin èèyàn yìí o, tí ò ṣẹ̀ rí o, òun ni kókó kó sọ lókùúta pa. Jésù bá tún bẹ̀rẹ̀ padà. Nígbà tí ó fi gbójú sókè, gbogbo àwọn tí wọ́n wá fi sùn, gbogbo wọn ti ṣe kíni, wọ́n ti fọ́n dàgbò, gbogbo wọn ti lọ tán, kò sẹ́ni tó lè sọ lókùúta pa, gbogbo wọn ti lọ. Jésù wá sọ fúnbìnrin yẹn wípé tó ṣe kì í ṣe nǹkan tó dáa o. Ìwọ náà má ṣe kíni, má ṣe irú ẹ̀ mọ́ o, má ṣe irú ẹ̀ mọ́, jáwọ́ ń bẹ̀ o, má ṣe irú ẹ̀ mọ́ o. Now, tẹ́ bá wo ọ̀rọ̀ Ta lọ́lọ́run sìn, tẹ́ bá bi àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bá sọ̀rọ̀, tẹ́ pé àwọn mùsùlùmí tí wọ́n sọ̀rọ̀, ẹ rí i pé ó ti fẹ́ẹ́ dàbí pé a ti fàlà ìjà. Ẹ get, àwọn oníṣẹ̀ṣe sọ pé no, ànígbà. Àwọn mùsùlùmí sọ pé bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n mú un, pé ó ti ń bú gbogbo àwọn bàbá bàbá ńlá bàbá ẹ̀sìn látijọ́ yìí, wípé àwọn òkàlẹ́ máa wò ó kó máa ṣe bẹ́ẹ̀ yẹn lọ, wípé ó deserve ẹ̀, ó deserve ẹ̀. Àwọn kan ní ó yẹ kí wọ́n mú, àwọn kan ní no, wípé orílẹ̀-èdè tá a wà, pé freedom of speech wà, pé èèyàn lè sọ ohun tó wù, wípé ọ̀rọ̀ tó ẹ̀ṣẹ̀ tó kàn tiẹ̀, pé ẹ̀sùn tí wọ́n kà sí gan lẹ́sẹ̀, pé civil offence ni, wípé wọ́n ò fẹjọ́ sùn, pé tán bá ti gbé lọ kóòtù, pé kì í ṣe ẹ̀sùn tó yẹ kí wọ́n lọ tì mọ́lé fún. Ṣùgbọ́n ẹ̀mọ́, èmi ò mọ̀fin o, èmi ò sì ṣàdájọ́. Ṣùgbọ́n kí ni láríjà tí mo mú wá fún wa ni wípé bàbá Fẹ́mi Fálànà ti gbà o.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà.
Mo ti mọ wọ́n.
Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó ní ìkáyé.
Ìtura
Mojísọ́lá Pouch yìí ga jù.
Bẹ́ẹ̀ ni o, kápọ́n ẹ̀kọ́, kápọ́n èkuru, kápọ́n mọ́ínmọ́ín, ó ti kú òǹtà ná. Mojísọ́lá Pouch ti rí àrà ọ̀tọ̀ tuntun wọ̀lú lọ́nà ìgbàlódé láti gbé àwọn oúnjẹ wa lárugẹ bíi mọ́ínmọ́ín, ẹ̀kọ́ agidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mojísọ́lá Pouch ti wọ̀lú ìrédè. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun èlò Mojísọ́lá fún oúnjẹ kò ní èròjà tó lè ṣara ní jàǹbá rárá o. Àti wípé Mojísọ́lá Pouch ń wá alágbàtà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada àti ní gbogbo Europe pátápátá. Iléeṣẹ́ Mojísọ́lá Pouch wà nílùú Chicago. Ẹ sì lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa tàbí àwọn ẹ̀rọ ayélujára wa, ìyẹn www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. MJ Pouch lẹ́ ó ti kàn sí wa lórí Instagram. Ẹ lè pe Mojísọ́lá Pouch sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 872 314 6127. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí: +1 872 314 6127. Mojísọ́lá Pouch, ìrọ̀rùn fún ṣíṣe àpọ́nlé oúnjẹ lọ́nà ìgbàlódé.
Mojísọ́lá Pouch yìí ga jù.
Wípé Ta lọ́lọ́run, pé bí ó ṣe bọ́ lọ́gbà ẹ̀wọ̀n tó wà, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Kódà ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, Ọmọyẹlé Sowore òun ló fi ìròyìn yẹn síta wípé òun ti bá bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀, wípé bàbá sẹ̀ ti sọ wípé kódà jílẹ̀ ọ̀la bá ti ń mọ́, àwọn ò rán àwọn ìkan nínú àwọn lọ́ọ̀yà àwọn lọ́ọ̀bẹ̀ kó ọkọ lọ wò pé ṣàlàáfíà ló wà o. Tó bá ti wá di ọjọ́ Monday, pé àwọn ó file yìí bí wọ́n ṣe release ẹ̀ Ta lọ́lọ́run. Ṣùgbọ́n oríṣiríṣi èrò làwọn èèyàn ní lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa comment o, torí bàbá Fẹ́mi Fálànà dìde sí, Ọmọyẹlé Sowore náà dìde wípé no. Ọmọyẹlé Sowore ó dìde, ó ní pé no, wípé àwọn ó dìde bí Ta lọ́lọ́run bí ó ṣe di, bí ó ṣe bọ́ nínú ọgbà ẹ̀wọ̀n tó wà, pé dandan ni. Pé kódà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ń sìn ni mo ní ká fi tú ẹ̀yin èèyàn létí pé òun ṣẹ̀ṣẹ̀ bá bàbá Fẹ́mi Fálànà, òun ṣẹ̀ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ tán ni, tí bàbá sì ti gbà wípé tó bá ti dọ̀la o, àwọn rán àwọn agbẹjọ́rò àwọn lọ bẹ̀ pé ibi tí kán kọ́kọ́ lọ wo Ta lọ́lọ́run, ṣé àlàáfíà ló wà. Tó bá di ọjọ́ Monday, okay, possibility, okay, kì í ṣe gbogbo Nàìjíríà ni holiday wà tó rán ọdún ìṣẹ̀ṣe. Àwọn state kan declare holiday. Ìlọrin, ó dà pé Ìlọrin lẹ́jọ́ yẹn ti wáyé. Automatically kò sí holiday ní Ìlọrin. Automatically lọ́jọ́ Monday, wọ́n ní ìgbésẹ̀ Wọ́n padà sí ilé ẹjọ́ lọ́jọ́ Monday láti lọ pé kí ló ṣẹlẹ̀, ibi tọ́rọ̀ dé dúró báyìí. Latest update, fresh one ni mò ń fún yín. Tẹ́ bá ń gbọ́ yàjó yàjó wo nìyẹn. Ọmọyẹlé Sowore òun sì ló fi ibẹ̀ kó má dàbí pé bóyá à ń ràrò sọ. Ń fi bó ṣe kọ ọ̀rọ̀ yẹn ẹ̀ rí, wọ́n fi hàn yín sìn, wọ́n fi hàn yín sìn kẹ́ ẹ rí. Kó má dàbí pé torí àwọn èèyàn wọn nǹkan sọ wọn lè ní fake news, fake news. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, kí lè ro ọkàn yín? Ẹ bá jẹ́ mùsùlùmí, ẹ bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ bá jẹ́ onígbàgbọ́, lórí mímú tí wọ́n mú Ta lọ́lọ́run yìí, ojú wo lẹ̀yin fi wò ó? Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Tó bá tẹ́yìn bá rò pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí, kí nìdí tó fi yẹ kó rí bẹ́ẹ̀ náà? Tẹ́yìn bá rò pé bẹ́ẹ̀ kọ́, pé kò yẹ kán mú un, kí nìdí tẹ́ fi rò pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ máa bá ń comment, ẹ máa bá ń share ẹ̀, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń gbọ́, ni wọ́n ń jókòó tí wọ́n ń retí pé ah, Ta lọ́lọ́run, àwọn èèyàn gbọ́dọ̀ dìde, arákùnrin yóò gbọ́dọ̀ wà nínú ẹ̀wọ̀n, torí wọ́n ní ọjọ́ tó ń fún un pé yóò lò mẹ́, ọjọ́ ń pọ̀ o, ọjọ́ ń pọ̀ o, 50, bóyá 50 days, roughly 2 months ní ó fi wà lọ́gbà ẹ̀wọ̀n. Àwọn èèyàn wá ní ah, n tó ṣẹlẹ̀ yìí kò yẹ kí wọ́n wá tì mẹ́wọ̀n, pé bí ìgbà tí wọ́n fẹ́ fọwọ́ ọlá gbani lójú ni. Ẹgbọ́n, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Wọ́n ní táwọn adájọ́ sọnù. Kọ́lọ́n kókó máa kó wa yọ, kọ́lọ́n má jẹ́ àṣìṣe, kọ́lọ́n má jẹ́ àṣìrì. Ṣùgbọ́n gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lóríṣiríṣi, gbogbo wọn ni wọ́n ń dìde wípé no. Ẹ rí i pé tẹ́ bá wo orí social media sí, bó jẹ́ Twitter ni, bó jẹ́ Facebook ni, hashtag kan ń lọ tó ń trend báyìí, free Ta lọ́lọ́run, free Ta lọ́lọ́run ló ń trend báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ bí Ọmọyẹlé Sowore bó ṣe sọ o. Ó ní just chatted with Femi Falana SAN a few minutes ago and he's agreed to file for his bail release on Monday and send the lawyer to visit him in prison to ensure his rights are protected. Ntọ́mọyẹlé Sowore tó fi ìta nìyẹn wípé bàbá ti gbà ó, pé tó bá ti dọjọ́ Monday o. Ok, kódà Ọmọyẹlé Sowore tún ó lòun tún gbọ́ wípé àwọn State Attorney General Office, wọ́n ní wọ́n náà sọ pé àwọn ò wà wí ẹ̀ pé nípa bí wọ́n ṣe sáré dájú ẹ̀ tí wọ́n ntọ́ Ọmọyẹlé. Màá fi gbogbo ẹ̀ sí ẹ̀ rí, kó mọ́ dàbí pé mò ń rà àròsọ. Ẹ̀ rí wípé mímú tí wọ́n mú Ta lọ́lọ́run o, pé is between àwọn ọlọ́pàá àbí nǹkan kan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, bó lẹ́yìn ṣe rí sí? Tẹ́ ẹ bá ní bí wọ́n ṣe mú un dáa, ẹ fún mi nídìí. Bẹ́ẹ̀ bá sọ pé bí wọ́n ṣe mú un kò dáa, ẹ sọ̀dí. Hashtag ń lọ táwọn èèyàn ń campaign pé dandan, ẹ bá wa free Ta lọ́lọ́run. Bàbá Fálànà ti dá sọ́rọ̀ o. Wọ́n lọ́jọ́ Monday wọ́n file suit kan lọ́jọ́ Monday o, tí wọ́n fi release fún, tí wọ́n fi file fún bail ẹ̀ lọ́jọ́ Monday, táwọn wò wájú yìí tí mo ní kí n sáré fún yín lórí ọ̀rọ̀ títa lọ́lọ́ nìyẹn. Báwọn update mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe, àníjẹ́ kó jí yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ ojú yín ó fọ́ sí gbogbo tó bá ń ṣẹlẹ̀. Àràbà TV, ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ wọ̀, ẹ bá wa share kó dọ̀dọ̀ gbogbo àwọn èèyàn wa. Kò ní jù báyìí lọ fún design. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa. Tẹ́ bá dẹ̀ ti follow wa náà lórí Facebook àti YouTube, ẹ follow wa, ẹ subscribe, ẹ sì tẹ notification yín lẹ̀. Ó bá tún dìgbà míì lágbára Ọlọ́run, àtúntò pàdé. Ẹ ṣeun tẹ́ ń wò wá o, ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà. Ẹ máa comment o, ẹ máa comment, kẹ́ ẹ sì máa share kó dọ̀dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ó dàbọ̀.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London,
Wọ́n ń gbọ́ wa.
Àní l'Amẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.